يا إلهي يا ربنا لا تكلنا لمركزي كن لنا بعد آدم لا تدعنا لمركزي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Now, ìfẹ́ pẹ́ púpọ̀ lérí prógámù yìí. Kálukú ẹ ti rí àkọlé tí mo kọ síbi prógámù yìí pé ẹ̀yin sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù àtibọ̀tán yín. Ah, sàlàfíà lẹ̀ Yorùbá, sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá lọ lè bẹ̀rù àtibọ̀tán yín. Kí ló dé tó já sí pé ilé tí àwọn àgbàlagbà tàná mọ ilẹ̀ yín dé lónìí tẹ̀ ń wó? Wàhálà tí gbogbo àwọn tí wọ́n já àwọn bàbá wa ṣe, ẹ sì dé lónìí, ẹ sì ń ba gbogbo wàhálà náà jẹ́ níbi àìníbẹ̀rù Ọlọ́run. Kò wá sí ń tẹ́ ń torí ẹ̀ ṣe gbogbo ń tẹ́ ń ṣe yìí tó tayọ torí ń tẹ́ kìbọnù. Fattaqulaha, ẹ bẹ̀rù Ọlọ́run. Sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo yín látòkè délẹ̀ ni, ìyọ ẹnìkan lẹ̀, ìyọ ẹnìkan lẹ̀. Ẹ rí i pé ẹ̀yin gan fúnra ara yín, ẹnu yín ò papọ̀ mọ́, ẹnu yín ò ṣọ̀kan mọ́. Pòfẹ́sọ̀ nu yín, dókítà nu yín, níjó ní ni gbogbo yín dira yín pọ̀ nítorí wípé ẹ fẹ́ dájú ogun kọbì kan. Àmọ́ nìsín kálukú ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ẹ ti ń kàfàrà ara yín lẹ́yìn gẹ́gẹ́ fúnra yín, ẹ ti ń kàfàrà ara yín, ẹ ti ń pera yín kèfèrí. Kò wá sí ibi tí ẹ kóra yín wọ̀ láyé àfi kẹ́ ẹ kéré ibú bá bẹ́ẹ̀ kẹ́ ẹ bá bẹ̀ jẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ lálàsẹ̀ ìgbésí ayé rẹ̀ ni kọ́lọ̀ ń kó wọlá nàbì kó bá tún tò, nítorí wípé irú ntẹ̀yìn ò máa ṣe fọ́ba yín ilẹ̀ lọ́lẹ̀ dìde tẹ́ẹ̀sì rú nídìí kó máa ṣerú rẹ̀ fọ́ba rẹ̀ nílùú tí ìlú tó ti jẹ̀ mámù, nílùú táwọn jàmá rẹ̀ wà, nílùú tí ó darí, nílùú tí ó control. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mo wá rí kútúbà Muftawu wo, bóyá jimá tó lọ yìí náà ló ṣe kútúbà wọn. Ó jòkó sí wòye sì ń pàṣẹ fún ọba Àbàdàn. Ẹ máa wo àìmọ̀ wọn ara o, ẹ máa wo àìmọ̀ wọn ara o, ẹ máa wo la ilaha illallah, ẹ máa wo ẹni ọmọ tẹnìkan òbí ó dúró sí wò ń sì ń pàṣẹ fún ọba Àbàdàn. Ìwọ́n ń sọ fún un wípé ọdún yìí lẹ́ni, tó bá di ọdún tí ń bọ̀, eégún wọn tí wọ́n máa ṣe wọn à ní ṣe. Bí ti ń wínú ọ̀rọ̀ àìmọ̀ wọn ara ti ń wínú. Àmọ́ tó dùn mí jù ní wípé eégún Olóòlù tí wọ́n ṣe lọ yìí, ah, wàláì, gbogbo ẹ̀yin sàlàfíà sàlàfíà ilẹ̀ Yorùbá, ọmọ àlè gbogbo yín, wàláì làzim.
Ẹ sì ọmọ ọkọ, ọmọ àlè pọ́nbélé ní gbogbo yín. Eégún olóòlù tí wọ́n ṣe lọ yìí, kí ló dé tẹ̀ jáde kẹ́ káwọn ẹlẹ́hàá yín jáde, kẹ́ ṣáájú báyìí káwọn ẹlẹ́hàá yín tẹ̀lé, kẹ́ ẹ lọ lè pàdé eégún olóòlù? Wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláì lẹ̀ sí láìláì láwà, ẹ̀yin lẹ délẹ̀ wá ba ìsìláàmù lẹ̀ Yorùbá jẹ́. Ìkankan bẹ tó tiẹ̀ yẹ kí gbogbo yín kẹ́ jòkó kẹ́ ronú lórí ẹ̀. Gbogbo tí ń jẹ́ àwọn bàbá wa tí wọ́n lọ, tí wọ́n wẹ ọ̀pọ̀lọpọ̀ eléégún, tí wọ́n wẹ̀ wọ́n sí Islam, tí wọ́n wẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ, tí wọ́n wẹ̀ wọ́n sínú Islam, tí wọ́n paná adẹ́bọrẹ́, tí wọ́n gbé súnà nẹ́bì ga, kí ló dé tẹ̀ lọ lè wádìí òṣùlùbù dáwà wọn? Ọ̀nà wo ni wọ́n gbà pé àwọn èèyàn sínú ẹ̀sìn tí fi ra àwọn èèyàn wẹ̀? Àmọ́ ń gbà tẹ́yìn dé, kàkà tẹ́ fi rí yàn wẹ̀ sínú Islam, tẹ́ fi rí ẹlẹ́bọ wẹ̀ sínú Islam, ẹ̀ tó ń lé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, ẹ̀ ń lé lọ sínú ṣẹ̀ṣẹ̀. Fatẹ́kù lọ́hà fatẹ́kí wàláì máa jàwárá tí kọlíbà mórí him ìlà wàsọ́ọ̀lì. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má torí ń tẹ́kì bọ́nu kẹ́ ẹ má bẹ̀sìn Ọlọ́run jẹ́. Gbogbo èèyàn lẹ́pẹ́ ń kèfèrí. Èmi ò títí dìsìn, yàtọ̀ sáwọn ẹlẹ́bọ, yàtọ̀ sáwọn olóòṣà, àwọn olóró, àwọn eléégún, èmi ò tí ì rí kèfèrí kan tó tó yín dìsìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín sàlàfíà, ẹ̀ tí ì rí kèfèrí tó tó yín, torí ẹ daṣọ jẹ́ mùsùlùmí bora. Àmọ́ wallahi antum munafiqun, munafiki nìyín. Jẹ́ ń fa nífàkùn yín jáde fún yín kọ́ lè mà. Anabi sallallahu alayhi wa sallam, anabi jẹ́ oyé wa yí pé ayatu munafiki thalatha, ntàfidá munafiki mọ́ nǹkan mẹ́ta ni. Ìsàhádàsà kaziba, tí munafiki bá sọ̀rọ̀ yóò parọ́. Wàyísà wàhádà àkàláfà, tí munafiki bá sàdéhùn yóò yapa. Wàyísà ùtúmínà khana, gbogbo ń tẹ́ wá fi sàmánà sí lọ́wọ́ yóò jàǹbẹ́ ẹ̀. Nínú àmánà tí wọ́n gbélé yín lọ́wọ́, ó ní àdáwà ilal Islam. Ẹ̀ ń jàǹbá dáwà ni, ẹ̀ ń jàǹbá dáwà ni. Sẹ́ẹ̀mọ̀ yí pé ẹ̀ ti tún takora yín báyìí? Níjó ní ó ní muftawu mufu mufu mufu, gbogbo ẹ̀ di muftawu, Muftau Gbadebo. Sẹ́ẹ̀mọ̀ yí pé ó sọ̀rọ̀ fọ́tò níjó ní, ó sọ pé ni ó bá ya fọ́tò, ó lọ́lọ́run sẹ́bi dandan lé àtẹni tó yà, àtẹni tí wọ́n yà, kó tó di pó lọ lè yà. Ókè Akóredé òun ti tó tún sọ nísìn, ó ní làánà Allahul musawwiri, ọlọ́lọ́run ò níjó dáa fún Muftau Gbadebo torí pó lọ lè ya fọ́tò níbi tó ti lóhun lọ lè gbà wọ́ọ̀dù tó ń gbà. Masa taquluna fi hadha, bimasa tudafi'una an anfusikum. À ń sọ fún yín wípé dáwà tẹ́lẹ̀ ń ṣe ẹ̀gbọ́yé, wàláhì tàláhì títí dìsìn, dáwà tẹ́lẹ̀ ń ṣe wàláhì ẹ̀ tí gbọ́yé dìsìn. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra, ẹ̀ gbọ́yé. Fíkìú dáwà ní bẹ fún gbogbo àwọn bàbá ta náà ẹni wọ́n fi ráwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ ni wọ́n fi rí wọn wẹ̀ sí Islam. Fíkìú dáwà ni ò sí lọ́dọ̀ tí yín lónìí. Ẹ wá ń fẹ́ tẹ́lẹ̀, ẹ ń pa làpálàpá. Gbogbo yín yẹ́nyẹ́ lọ́lọ́run ó bi, Ọlọ́run bó sì mú yín. Èmi wá fẹ́ sọ o, Muftawu wo àti gbogbo àwọn tí wọ́n kù yín, tí ó bá di ọdún tí ń bọ̀, tí Olúbàdàn bá fẹ́ ṣe, tó fẹ́ gbé eégún olóòlù tí wọ́n máa gbé jáde, tó fẹ́ gbé jáde, tí ẹ bá kó gbogbo àwọn ẹlẹ́hà yẹn lọ, gbogbo yín ni o, Bẹ́ẹ̀ látẹ̀lé Mufta wò, tẹ́ ẹ̀ bá kó gbogbo àwọn ẹlẹ́hàá yín, tẹ́ ẹ̀ bá kó wọn lẹ́yìn, kẹ́ ẹ kó wọn lọ́bẹ̀, ẹ̀ ní sí eríire lẹ́yìn eléri burúkú tó yẹ pé ẹ̀ ń sọ àwọn èèyàn nù, ẹ̀ ń dà àwọn èèyàn nù, ẹ̀ wá ń kà fárẹ̀ anybody tí ẹ̀ bá kó àwọn ẹlẹ́hàá yín lọ. Ṣebí Fàtáyì ń bẹ ń Bàdàn tí ó máa sẹnu lebelebelebelebe, tẹnu rẹ̀ ó mú kankankan. Ṣebí Bàdàn Fàtáyì wà, kí ni ò jẹ́ Fàtáyì kó mú ìyàwó rẹ̀ jáde níjọ́ tí wọ́n ń sọ lóòlù? Ẹ̀sà òkè, kí ni òjò mú ìyàwó rẹ̀ jáde? Arìngìnì arìngìnì arìngìnìgìnì wọ́jà, kí ni òjò jáde pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ tó wọ́n máa sọ̀rọ̀ bí ìgbà tí tọ́pọ̀ ló ń sọ̀rọ̀? Kí ni òjò káwọn ìyàwó rẹ̀ jáde ká lọ lè pàdé olóòlù? Alẹ́ níbẹ̀rù Ọlọ́run, irọ́ lásán tí gbogbo yín ń pa fáyé. Ẹ lọ lè béèrè tán bàbá ajágbe mọ́gẹ́fẹ̀rí ni nìbàdàn. Ẹ lè béèrè ni, àbí wọn ò sọ tán fún yín? Ṣé wọn ò sọ tó ṣẹlẹ̀ fún yín? Irú tó ṣe ń jọ́ náà, ẹ̀yin ò ṣe jáde kẹ́yìn ṣe é, kẹ́ ẹ mú ìyàwó yín, kẹ́ ẹ mú lẹ́yìn, kẹ́ ẹ lọ lè pàdé egun Olóòlù, kí kálukú fi wá mọ̀ yí pé àà da'watukum da'watun sadiqa, dáwà yín tẹ́lẹ̀ ń ṣe dáwà òdodo ni. Ẹ̀yin òkúrọ́ jákujáku yìí tó ṣe pé la ilaha illallah yóò yàtọ̀ sí tẹja. Nínú àwọn àkàbàrù kádíbà kí n wí báwọn, wọ́n ní arákùnrin kan, wọ́n ní máa dẹdẹ ọdẹ ẹja ní máa dẹ. Ó wá jáde ńjọ́ kan, wọ́n ní tí wọ́n jẹ ńlé, àtòun àtìyàwó àtàwọn ọmọ, kò sí nǹkan kan tí wọ́n jẹ. Ìyàwó ló wá gbà yànjú pé baálé wa, ẹ rọ́jú kẹ́ jáde, pé Ọlọ́run ní kọ́wọ́ yín dẹ káti ẹ̀rí nǹkan kì bọ́nù. Ọkọ wa lọ odò látàárọ̀, ìrọ̀lẹ́ fi wá ń tó lọ. Ọlọ́run wá ní kí àwọn rẹ̀ gbé ẹja, ẹja táwọn rẹ̀ gbé tó fà á jáde báyìí, lẹ́jà yìí bá ṣe láìlá láìlá àìlálá láìlá àìlálá. Sọ pé mo sọ fún ọ pé nínú àwọn àkàbàrù kádìbà ni, torí èmi gangan ẹ̀yìn tí ì rí yanni. Etí ó máa jẹ́ sí ọ̀rọ̀ yẹn, wọ́n lẹ́jà yìí bá ń ṣe la ilaha illallah, ó ní ee ẹja tí ń ṣe la ilaha illallah, à òun ò lè jẹ́ o. Ó bá gbẹ́jà yìí, ó dọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ìgbógbẹ́jà yìí dọ́dọ̀ ànábì, ànábì ní kó lọ lè gbé fún Abubakar. Ó gbé dọ́dọ̀ Abubakar, Abubakar ní à ẹja tá ànábì ò jẹ lèmi ò wá jẹ, lè gbé fún Umaru. Ó gbé dọ́dọ̀ Umaru, Umaru lẹ́jà tá ànábì ò jẹ tá Abubakar ò jẹ lèmi ò wá jẹ, gbé lọ́dọ̀ Usmanu. Wọ́n gbé dọ́dọ̀ Usmanu, Usmanu láéláé ànábì ò jẹ, Abubakar ò jẹ, Umaru ò jẹ, èmi ò wá jẹ ara o, ẹ gbé lọ́dọ̀ Ali. Nígbà wọn gbé dọ́dọ̀ Ali, karramallahu wajhahu, Ali ní àá láìláìláì láwọ̀ ẹja ilẹ̀jọ́ wà fi gẹ́ẹ̀tì ẹ dákun ẹ gé kẹ́ kojú ẹ̀ bàtà má ti sèénù tán jẹ́. Wọ́n ní tó bá ṣe tó bá pé láìláìláì tí máa ti ń ṣe, tó bá jẹ́ tòdodo ni, ọwọ́ apẹja ò ní tẹ̀ ẹ́. Láìláìláìláwọ̀ ẹnu yín, láìláìláìláwọ̀ ẹja ni. Ẹni bẹ̀rù Ọlọ́run tẹ́jẹ̀ lẹ́ ń wá, gbogbo yín yẹn mú sọ ntẹ́jẹ̀ ńlẹ̀ ń wá. Tó bá dọdún tí ń bọ̀, ẹ pera yín jọ sẹ́yìn pé gbogbo yín la mọ̀. Ẹ pé Kútúbí, ẹ pé Abdulrauf Bello, ẹ pé Akóredé, àwọn Èjìgbò wíyà nkankan, gbogbo yàyàyàyà tẹ yàsíùn, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ síbàdàn, ẹ parí gini ajìgini, ẹ pè Sàòkè, ẹ pè Fatai, ẹ pè Mukaila Ìbàdàn, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ sí Ìwó, ẹ pè Muftau Wò, ẹ pè Uzairu Wò.
Kọ́dà tẹ́ bá ṣe dáa, tẹ́ bá fẹ́ ṣe dáa, ọba àwọn muftau ilẹ̀ Yorùbá, ẹ pè òun náà, kí gbogbo wọn wá kó gbogbo àwọn ẹlẹ́hà wọn, kí wọ́n kó wọn dání, ẹ lọ lè pàdé olólù tó bá dọ̀rí tí ń bọ̀. Tí ẹ bá ṣe, tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tó ṣe pé fúnra ara Ọlọ́run ló kọ́ wa ní ọ̀nà tá a máa gbà ṣe dá wà. Anabi sallallahu alayhi wa sallam, anabi fi mọ̀ wá ọ̀nà wo là á gbà pèèyàn sínú ẹ̀sìn. Kìí ṣe irú ọ̀nà tiyín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tá à ń sọ yìí, àwọn tẹ́jà àwọn bàbá wa ṣe báwọn ni wọ́n gbé àwọn bàbá yín sí màlẹ́. Àwọn àgbàlagbà tàná, àwọn ni wọ́n gbé àwọn tí wọ́n bí yín sí màlẹ́. Kèfèrí tí wọ́n ń gbà ní lágbàá jù yìí tẹ̀ ń rí nìsín lọ. Ọgbọ́n wo ni wọ́n dá, ọ̀nà wo ni wọ́n rìn tí wọ́n fi rí ẹbọ gbà lọ́wọ́ wọn, tí wọ́n fi rí wọn wẹ̀ sí màlẹ́? Ṣebí gbogbo àwọn ohun náà lẹ́wà dé yìí láwọn bàbá tí wọ́n ṣerú iṣẹ́ tán, ṣerú wàhálà yìí, ẹ sì tún pe gbogbo wọn ní kèfèrí. Gbogbo yẹn kú ní kèfèrí ni bi'idhnillahi ta'ala. Àfi tí iṣẹ́ tí àwọn bàbá yẹn bá ṣe tọ́lọ́hun ò bá tẹ́wọ́ gbà lókù. Àmọ́ tọ́lọ́hun tẹ́wọ́ gbà ṣẹ́ wọn, tó tẹ́wọ́ gba wàhálà wọn, gbogbo yóò kún kèfèrí ni bi'idhnillahi ta'ala. Ẹ ní kú lẹ́ni tọ́lọ́hun ó yọ́nú sí. Kẹ́yìn wo gbogbo orú àwọn bàbá tí wọ́n ṣe wàhálà. Bàbá wa kò kí ó kò béèrè, èèyàn half a million ni wọ́n ní bàbá náà wẹ̀ sí Islam. Ń bẹ́ẹ̀ nu tíra Mọ̀lánà Sheikh Adam rahimahullah, wọ́n kọ́ sínú tíra, ń bẹ́ẹ̀ nu Nasimu Sọba. Bẹ́ẹ̀ wá ní ìkọ̀ọ̀kan nínú àwọn àgbàlagbà dáadáa tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe wàhálà. Ẹ mà dé lónìí, ẹ̀ ń pe gbogbo wọn kèfèrí. Èyí òpònú Akóredé, òun sọ pé gbogbo Tìjàníyà tí ò bá fi Tìjàníyà lẹ̀ kó túbá kó tó kú, ó ní yóò wọ̀ná. Èmi ò tiẹ̀ rẹ́ni tó fọ́nú tó léyìn láyé, torí ké wòye yìí tí máa sọ ti pẹ́ wàlọ́ọ̀yì sọmọbìlá ilẹ̀sì láìlà ìlà wà ké wòye sọ pé wàláì mo bù yìí tí máa wí ti pẹ́ wàláì ké wòye wàláì tàláì sẹ́rí bó ṣe wà ó dèdè ntọ́ bá gbọ́, dèdè ntọ́ bá gbọ́, dèdè tí wọ́n bá sọ fún iná lòun jù lẹ̀. Òun ò ní làákàyè tí máa ń yan ọ̀rọ̀. Kò mọ̀ pé wọ́n ń pe kinní kan ní fíkìú bíà. Kò mọ̀ òsùlùbù tí wọ́n fi ń ṣe dáwà ní Saudi. Kéèyàn wá gbé e dé ilẹ̀ Yorùbá kó lóun fẹ́ fi ṣe dáwà, á eré ń tọ̀ ń kú ni, eré rẹ̀ kú yẹ́nyẹ́ yẹ́nyẹ́, eré ń tọ̀ ń kú ni yẹ́nyẹ́. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní ọ̀nà tá a gbà láti pè wọ́n sínú ẹ̀sìn. Torí tá à ń ṣe ń lu kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ń tẹ́ ẹ dé tẹ́ ń pè lẹ́bọ yìí, ṣé gbogbo ẹ̀ lẹ́bọ ni? Kéèyàn sọ pé gbogbo ẹni ó bá ṣe Tìjàníyà yóò wọ̀ náà. Ẹ rí pé eléyìí bú eléyìí ti pé gbogbo àwọn bàbá wa lọ́mọ nánu. Èyí tí wọ́n ń dùn mí jù tí ń bà mí nú jẹ́ ó ní wípé látijọ́ tó ti wá sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wá lẹ́gbẹ́ Tìjàníyà lérí, tó ṣe pé ẹ máa rí àwa yìí ní rí bí ìgbà tó ipa jẹ́ ọ̀tá Tìjàníyà, táwọn èsì sọ̀tá Tìjàníyà, ẹ máa sọ gbogbo ìgbà Tìjàníyà lèmi tí sì ní àìdí ẹ̀ láíláí, Tìjàníyà ni mí, tí sì ní àìdí ẹ̀. Gbogbo orúwa yẹ mú wa lọ́ta lẹ́yìn tẹ́lẹ̀ gbé Tìjàníyà lérí, ààrẹ nìkan nù yín kó jáde kẹ́ wá ṣàlàyé ń tẹ́ fi níjọ́mọ náà. Kẹ́ wá ṣàlàyé tí bàbá mufti Ìlọrin tí wọn bá jáde lérí ọ̀rọ̀ yìí, káwá kílẹ̀ rẹ̀, wọn ò ṣe dá o. Òdodo lẹ́gbọ́n, Tí wọ́n bá jáde lérí irú ọ̀rọ̀ yìí, because àwọn tẹ́lẹ̀ fi sọ́dọ̀ wọn ẹni wọ́n ti pè yín lọ́mọ náà yìí o, ẹ̀nà ti pè yín kèfèrí, àbí àwọn náà kọ́ lẹ́ ń kókọ́ wọn kọ̀ọ̀kan tẹ́ ń pè, tẹ́ ń sọ pé àwọn fáǹsì yín wọ́n ti wá pè yín lọ́mọ náà báyìí. Kí ló dé tẹ́ ẹ̀ mú àwa tá yìí sọ̀tà yín, tẹ́ ẹ̀ mú wa lọ́tà? Kí ló dé tẹ́ ẹ̀ mú àwa tó yẹ pé àjọjẹ́ kan náà, tó ṣe pé kò sí ní tá à ń dáàbò bò tó tayọ ojú ọ̀nà tó jọ pa wá pọ̀, tí ń jójú ọ̀nà òdodo, ojú ọ̀nà tó dáa? Kí ló dé tẹ́ ẹ̀ ń ra wà ní ìrí ọ̀tá? Èyí ọkùnrin kan tí mo play fídíò rẹ̀ ń jò ní tó gbókọ̀ mi síbi prógámù tó bú mi, kóun náà jáde kó wá ṣàlàyé, kó wá kọjú àwọn sàlàfíà báwa ti ń kọjú wọn. Ṣèbó lóun ní mà, èmi ń sọ fún ọ pé nǹkan kan ò sí lérí rẹ̀, ọlọ́ọ̀ní mà. Ọ sọ pé bẹ́ẹ̀ mi ò ti tú Kùránì kọ́ tu, mo ìsọpọ̀ tutukutu, mo lọ tutukutu, ìtukùtù lọ́sì tú. Èmi ò tú Àlùkùránì tú bá tì ní fún ọ nínú Kùránì, ń sì púrúfù ẹ̀ fún ọ pẹ̀lú kéwú yàtọ̀ sí ọ̀rọ̀, ń fi kéwú púrúfù ẹ̀ fún ọ. Ṣebí mo fún ọ challenges, mo ní kó tú alam nashrah laka sadrak, mo ní kó tú, ó yá tú tú. Ọ rí pé tọ́ ọ bá tú, èmi ò tú bá mi, èmi ò wá fìmọ̀ púrúfù ẹ̀ fún ọ, èéfì náwù púrúfù ẹ̀ fún ọ, èéfì sọ́fù, èéfì bàlágà púrúfù ẹ̀ fún ọ, èéfì sọ́fù púrúfù ẹ̀ fún ọ. Ìwọ wá tú bí wo ṣe tú, kọ́ wá fi ìmọ̀ kọ́ fi púrúfù ẹ̀ kí gbogbo ayé ká understand pé ah, n ti ń tún bó ti rí nu. Irọ́ lásán gbogbo ń tẹ̀ ń sọ yẹn sọ takhaminan wa kadhiban wa iftira'an, iftira'an wa kadhiban. Àwọn arọ́ yẹn la sọ pé kẹ́ ẹ gbé jù sílẹ̀. Gbogbo ń tàbá sọ nínú ọ̀rọ̀, ẹ jẹ́ kó jọ́rọ̀ mímọ́. Ṣebí ń tà ń pè ń tà ń sọ fún yín nù ilẹ̀ sọ wá dọ̀tá sí. Níjọ́ tí Mawlana Mudir al-Markaz adamallahu àfiyatahu wa dawlatahu wa ayatahu, níjọ́ tí wọ́n ti ṣe dìfáwù fún tàsọ́wúfù bọ̀, mélòó nù yín ló jáde tí wọ́n kọ̀ dára wọn lérí iṣẹ́ tí wọ́n ṣe? Àmọ́jọ́ tí wọ́n sọ àwọn ààyè tí ń bẹ́nu tàsọ́wúfù, ẹ wo bí gbogbo yín ti fò jáde. Ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ yín, mo fọlọ́nsẹ̀ yìí, ṣé kò sáyẹ ń bẹ̀ ni? Tẹ́yìn gẹ́gẹ́ fúnra yín tẹ́ ẹ mọ̀ yín pé ó láàyè, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ mọ̀ yín pé àwọn ààyè ń bẹ́nu tàsọ́wúfù tí ń kó dọ̀tí bá, tí gbogbo èèyàn fi wọ́n rò yí pé ṣé bí súfì ṣe rí nìyí, tí súfì ò sì rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn tá ń ṣe súfì tó tọ́, tá ń ṣe súfì òdodo, àwọn tá ń ṣe súfì òdodo, súfì tó tọ́, tí súfì ò rí bẹ́ẹ̀. Tasọ́wúfò ìbádà ni àtàfáàní fil ìbádà, kéèyàn tán sínú sílọ́hún. Eré tí wọ́n gbé tasọ́wúfò lẹ́nu, àǹtàbùdà lọ́à ká annaka tarahu, kọ́ ọmọ sin lọ́n bí ìgbà tẹni tó ń sìn ń wù ọ́, tọ́ ní fi ó bú ọ, tọ́ ní fi ó rí àṣìṣe rẹ, bí ìgbà téèyàn wà níwájú pírẹsidẹ́ǹtì tó wá bẹ ní sẹ́ pé ká máa ṣe bí yóò ti káràmásìkí rẹ̀ yìí pé iwájú rẹ̀ mú wa o, kó má rí mi ní rí i pé ìṣiṣẹ́ yìí dáadáa. Téèyàn ó káràmásìkí iṣẹ́ náà, téèyàn ó farabalẹ̀ ṣe, téèyàn ó ṣe bó ti tọ́, téèyàn ó ṣe bó ti yẹ. Etí ń jẹ́ tàṣọ́wúfù nù o. Àǹtàbùdà lọ́à ká annaka tarahu, kọ́ sí lọ́n bí ìgbà tí òun rí ọba tí ń sìn tó ń sìn. Wà ń lam takun tarahu fa innahu yaraka. Kọ́ wa máa tàkáyálà yìí pé lóòótọ́ yìí tiẹ̀ wá rọ́ lọ́hùn, àmọ́ ó najú máa báyìí tí ń wò mí ni. Ìsìn bẹ́ẹ̀ ni kò ṣe sin lọ́hùn ní ti ń jẹ́ tàṣọ́wúfù nù.
Àwo sínú àwọn tí wọ́n yọ tàsọ́wọ́fù kúrò nínú Islam. Tàsọ́wọ́fù àsínú àwọn tí wọ́n yọ tàsọ́wọ́fù kúrò nínú Islam, torí bí èèyàn báyìí ti yọ tàsọ́wọ́fù kúrò nínú Islam, ọyọ erigun kan gbòógì tó tóbi ńlọ yọ kúrò nínú Islam. Walladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayati wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in kanu min qabli lafi dalalin mubin. Kí ni wọ́n ń pè ní tasawufu? Tẹ́síkìyàtò nafsi. Ibẹ̀ nǹkan mo bá wá lónìí, ibi mo bá wá lónìí, ohun gẹ́gẹ́ ni àwọn sàlàfíà al-ashkiya, àwọn eléri bú ẹ̀dá tó já sí pé àwọn gan ní ṣayatín tí wọ́n dìde nílẹ̀ Yorùbá lónìí, tí wọ́n ń ba ìsìláàmù ilẹ̀ Yorùbá jẹ́. Kí ló dé tí wọn ò jòkó kí wọ́n péjọ, kí wọ́n wá jọ bíra wọn láàrin ara wọn wípé ẹ wá o, ẹjá fojú inú wo ń tòótọ́. Gbogbo àwọn bàbá àtànátà ń pè ń kèfèrí, àwọn ni wọ́n mọ̀ wẹ́ gbogbo àwọn tí ń jáwọn ẹlẹ́bọ sínú Islam. Àwọn ni wọ́n wí àwọn ẹlẹ́bọ sínú Islam tó fi débi tó dé lónìí, tí mùsùlùmí fi ń jẹ́ majority, tí wọ́n ṣe minority nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ àwa ń fi ń kún ni àbá ń yọkù? Ọmọ wèrè eníṣẹ̀ṣe tí ń hájá mọ̀ yín, tí ń dájú kọ yín, tí ń hájá mọ̀ yín lónìí. A gbọ́ pé lọ́dọ̀ ẹ̀yin sàlàfíà náà ló ti kéwù, ọ̀dọ̀ yín ló ti kéwù. Ẹ mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tẹ́ ń pè ní súfì, torí gbogbo àyí súfì ni wá. Ẹ wá mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tí ẹ ń pè ní súfì tó padà wá lọ lè dé ń ṣẹ̀ṣẹ̀. Ibi tẹ́ ti mọ̀ pé ẹ̀ dànù. Àbí irú àwọn ọmọ tí bàtà yìí lòun kọ́ kéwù bá dẹ̀ tó kọrin fún Muftahu ojú ní ìgbà tó wá bá dẹ̀. Irú eléyìí kò lè padà di aláṣìṣe pẹ̀lú irú tó kọ líké, irú tó kọ lórin, tí orin tó kọ ní tó ṣe tẹ̀kídírù irú tí ń bẹ lára rẹ̀ ní mímọ́. Mélòó náà kéwú mélòó ló yé Fàtáì táwọn máa rí ó máa kéwú. Ìwọ̀n pa àkéde kan mà lásán mà lásán níbi orin nu. Ìwọ náà ọmọ sí fàárí pé ọ̀ ń kọ́ àwọn ọmọ ní kéwú. Sẹ́rù kéwú tẹ̀ ń kọ́ àwọn ọmọ nù. Àní ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá wo bọ́lọ̀ ti sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run. Ńgbà tọ́lọ́run rán kálukú wọn síjọ rẹ̀. Ọlọ́run kọ́ sọ nípa ànábì Nuhu alayhi salatu wassalam. Ọlọ́run sọ nípa ànábì Nuhu. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run ní kadhabati qawmu Nuhin al-mursalin. Àwọn ìjọ ànábì Nuhu wọ́n pe àwọn òjíṣẹ́ táwọn Ọlọ́run rán sí wọn, wọ́n pè wọ́n nírọ́. Wọ́n pè wọ́n nírọ́. Èsì qala lahum akhuhum Nuhu. Ẹ gbọ́ bọ́lọ̀ ṣe wí o. Nígbà tó mọ ẹ̀yà wọn tí ń jà ànábì Nuhu, nígbà tí ń sọ fún wọn pé Allah tattaqun, kéde ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run, tọ́lọ̀ ní ẹja sí. Inni lakum rasulun amin. Ẹ wo ọ̀nà tọ́lọ̀ ní ànábì Nuhu fi bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀. Kèfè àwọn kèfèrí àsìkò ànábì Nuhu.
Tá a bá dá ìjẹ́kèfèrí wọn, tá a dá sọ́nà 10, àwọn tí sin òkú dá kan bẹ́ẹ̀. Ma adhalika la yatashaddad alihim nabiyuna Nuhu alayhi salatu wa salam. Ọ̀nà táyì gbà mú dáwà yìí, anábì Nuhu mú bẹ́ẹ̀. Ọlọ́ọ̀ni ìsìkọ́lá láhùn àhúhùn no, nígbà tọ́mọ ìyá wọn tí ń jẹ́ Nuhu tí ń bá wọn sọ̀rọ̀, gbó ẹ̀yin ẹ̀ẹ́rẹ́ ní bọ́dì lọ́mọ ìyá yín tẹ́ ẹ dérí àwọn mùsùlùmí tẹ̀jọ́ ń kírun, tí wọn ò bá ti jẹ́ sàlàfíà kan gé sókòtò kírun gbọ́n sì ṣe jàkìtì, ẹ̀ rí wọn lọ́mọ ìyá yín. Ẹ wo bọ́lọ̀ ti lò fún ànábì Nuhu àtàwọn ẹlẹ́bọ. Ìgbà tá ànábì Nuhu tún wá bá wọn sọ̀rọ̀, ó ní Allah tattaqun, kí ló dé tẹ̀ ní bẹ̀rù Ọlọ́run? Inni lakum rasulun amin, òjíṣẹ́ ni mí, òjíṣẹ́ tó ṣe fọkàn balẹ̀ sí ni mí, kìí sòjíṣẹ́ tí ó sọ yín nù. Ọ̀nà bẹ́ẹ̀ lẹ́ ń gbà sí dáwà yìí, pàápàá jùlọ Muftahu wò ìrí ẹni tó fọ́nú tó láyé níbi òṣùlóbù dáwà rẹ̀. Mo fọlọ́, mo fi búra, ìrẹ́ni tó fọ́nú tó níbi dáwà rẹ̀. Yóò sì àyà tìpòlò báyìí sẹ́rí kéré ni tí ó máa wí rédè èdè lẹ́nu, kọ́ dúró sí wò ó, kọ́ sì máa pa àṣẹ fún Olúbàdàn pé wọn ò ní sọdún olóòlù lọ́dún tí ń bọ̀, ọdún tí èsọdún ilé bàbá rẹ, torí kí n má sọ pọ́dún tí èsọdún ìlú rẹ, because ìlú rẹ tá à ń sọ yìí náà ọ̀ lẹ́nu ọ̀sìn lágbára kí wọ́n máa ṣe nǹkan kankan ní ká má ṣe. Ká tó wá sọ pé Ìbàdàn, ẹ̀yin ò fọwọ́ òfin bọ̀, ẹ ti kọ́ ní lọ́ọ̀yà yín kalẹ̀. Lọ́ọ̀yà yín ní ò wá lọ lè sọ fún Olúbàdàn yìí pé ọdún tẹ̀ máa ń sin wọn, ẹ gbọ́dọ̀ sí ẹ gọ̀ gan, fọlọ́nsẹ̀ rí ẹ gọ̀ tànàbí Nuhu ni. Ọlọ́run tó sọ ń bọ̀ mí pé kàdàbàtì àádùn lè mursalin, àwọn ìjọ adáwà àwọn náà pe àwọn òjíṣẹ́ wa nírọ́. Ìsìkọ́lá làwọn àhúhùn, ẹ tún wo bọ́lọ̀ ti lò ó. Nígbà tí ọmọ ìyá wọn Húdù tí ń jẹ́ Húdù tí ń sọ fún wọn pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́ni, inni lakum rasulun amin. Ànábì Húdù, ẹtún gbọ́n tó náà, ẹgbọ́n náà tó gbà bá àwọn àjọ rẹ̀ sọ̀rọ̀, ó ní inni lakum rasulun amin, òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí, ìní sọ yín nù, ìpè yín lọ bí tí ò dáa, ìpè yín lọ bí tí ò dáa. Ọ̀nà tá ànábì Húdù tóun náà tó fi bá àwọn ẹ̀jọ́ rẹ̀ sọ̀rọ̀ nú, ṣẹ́rọ̀ ọ̀nà lẹ́yìn fi ń sọ̀rọ̀. Ẹ̀rí fatiwa tẹ́ tún gbé jáde ń jò ní òpònú Akóredé, man baddala dinahu faqtuluhu. Máa wò pé àwọn pípù yìí ṣe wá fọ́nú báyìí. Wàlọ́ọ̀hì, mo fọlọ́ mo fi búra, fíkìwù dá wà kò yé eyín títí dìsìn, títí dìsìn kò yé yín. Ǹjẹ́ irú fatiwa irú ọ̀dọ̀ wáyà yìí ni wọ́n ti lè ṣe láà? Ẹ lọ lè kọ́ ń pa tí wọ́n ń pè ní fíkìwù bíà, ẹ lè kọ́. Pàápàá jùlọ ọdún tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, béèyàn bá ṣerú fatiwa bá ń jáde alálẹ̀, ó yẹ ká mú ká tì máa lè ní, ó yẹ ká fi sẹ́wọ̀n ni. Man baddala dinahu faqtuluhu, ẹni wọ́n bá lóun sì dáàmú ẹ lè pa. Kí awárẹ́ nìkan nínú àwọn tẹ́ ń kó bá tẹ́ ń sì lọ́nà, irú ọmọ Màlíkì ni kọ́lọ̀ má fa bú ṣe kó fi sọ ẹ̀sọ́ kó fi sọ àwa náà, ká gbọ́ pé ó kú páwọn kan ni wọ́n pa.
Ọ̀ tí bá yá rẹ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa mọ̀rọ́ á ṣe. Gálá báyìí ni wọ́n wá gbé ọ, torí wọ́n lọ wí jáde yìí pé man baddala dinahu faqtuluhu. Irú ilẹ̀ Yorùbá yìí ni wọ́n ti ilẹ̀ ó ti ṣerú fatiwa. Ẹ apply wisdom tálùkùránì ń pè yín sí. Ẹ wọ anábì Hudu, ẹ wọ̀nà tó náà tún gbà, ẹ wo bọ́lọ̀ ti ròyìn àhúhùn ọmọ ìyá wọn. Ọlọ́run jó yí pọ̀ ọmọ ìyá kan náà ni wọn. Lẹ́yìn tẹ́ ẹ̀rá wọn ṣí àbí ọmọ ìyá yín. Ẹ ìgbà tí ìjà Iran àti Amẹ́ríkà àti Israel tó bẹ̀rẹ̀ ń jóni, ọ̀pọ̀lọpọ̀ yín ló jáde tẹ́ ń wá Nasiru fún Amẹ́ríkà lérí Iran. Ẹ ní sọ̀kalẹ̀ dáadáa gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ yín jáde, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí Iran, àwọn Ṣíà tẹ́ ẹ̀ rí wọn bí ọmọ ìyá yín, ilé wàá rẹ lẹ́bọ̀ bí ọmọ ìyá yín. Ẹ gbọ́ bọ́lọ̀ ti ń sọ ọ́. Ìsìnkọ́lá láwọn àhúhùn húdùn. Ìgbà tó ọmọ ìyá àwọn ànábì Húdù tí ń sọ fún wa pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run ni? Ó wà ní inni lakum rasulun amin. Òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí sí yín, ìní tàn yín, ìní sì yín lọ́nà, ìní jàmbá yín. Ẹ̀yin ọ̀rẹ́ ní bọ́ọ̀dì bí ọmọ ìyá ẹ rí ẹ ráwọn Súfí bí ọmọ ìyá yín. Ẹ kóná fáwọn Tìjàní, ẹ kóná lé wọn lọ́wọ́, ẹ tún kóná lé àwọn Kọ̀dìríyà lọ́wọ́. Tó ṣe pé nínú àwọn Kọ̀dìríyà yìí ẹni Mọ̀lánà Sheikh Ádámù wà. Nínú àwọn Kọ̀dìríyà yìí ó ní Mọ̀lánà Sheikh Ahmad inda Salati rahimahullahu ta'ala wa radiyallahu anhum ajma'in. Ẹ̀ ń kóná lé wọn lọ́wọ́, ẹ̀ náà ń lu bàndírì. Ẹ̀ rántí wípé ńjọ́ tá nàbí wọ̀ lu Mákà, bàndírì wọn lù tán fi pàdé rẹ̀, tá nàbí ó sì ní ká má lù. Lẹ́yìn ìgbà kò wá kọ̀ yí pé kò wá kọ̀ fún ẹnì kankan yí pé ẹ gbọ́dọ̀ lu bàndírì. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Wa qala tabaraka wa ta'ala an Sọ́ọ̀lì. Ọlọ́run tó bọ́ síbi tànàbì sọ́ọ̀lì, mo ti ka tànàbì Nuhu, mo ka tànàbì Hudu. Ọlọ́run tó wá bọ́ síbi tànàbì sọ́ọ̀lì, ó ní kadhabati Thamudu al-mursalin. Àwọn ìjọ Samudawa, àwọn náà pa àwọn òjíṣẹ́ wa, wọ́n pè wọ́n nírọ́. Èsìkọ́ lahum akhuhum, ẹ tún gbọ́, nígbà tọ́mọ ìyá wọn tí ń bá wọn sọ̀rọ̀, ẹ̀yin lẹ́yìn ọ̀rẹ́ nìkan kan bí ọmọ ìyá yín yìí, àtá láàrin ara yín gẹ ìríra yín lọ́mọ ìyá. Ẹ kíní kan jàbàtíyà, kíní kan àmkòkòwíyà, kíní kan ìjìgbòwíyà, ẹ ríra yín lọ́mọ ìyá. Èmi sì máa sọ nínú gbogbo ẹ̀yin tẹ́ lẹ́sìn sàlàfíà, Jàbàtà nìkan lọmọ ọkọ, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní. Nínú gbogbo ẹ̀yin tẹ́ lẹ́sìn sàlàfíà, Jàbàtà òun nìkan lọmọ ọkọ, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní gbogbo yín. Torí Jàbàtà nìkan ló jáde pọ̀n tó sì sọ fún gbogbo ayé tó ní bàbá àwọn onú náà ló wà. Ó ní torí bàbá àwọn kú lérí bídíà, ọmọ ọkọ bíi tí ń rìn lòun. Àbẹ́yìn ọmọ àlè ní gbogbo yín látòkè délẹ̀. Sẹ́ẹ̀mọ́ ẹ́ pé gbogbo àwọn tẹ́ ń ha fún iná fún, ntí ẹ̀ ń sọ pé gbogbo wọn ṣe tẹ́ ẹ̀ fi ha ná fún wọn, ntí bàbá gbogbo yín ṣe tẹ́ ẹ̀ kúnu, ntáwọn bàbá yín ṣe tí wọ́n fi kúnu.
Kálukú yín ẹ̀ jáde kẹ́ ẹ pé kẹ́ ẹ sọ pé bàbá yín bẹ́ẹ̀ nù náà. Jàbàtà nìkan ló wí, ó ní bàbá àwọn bẹ́ẹ̀ nù náà. Fatai Sarumi kò jáde kó wíru ẹ. Àga bí yóò bá tiẹ̀ tẹ̀ ẹ́, yóò mẹ́ni tí ó tẹ̀ ẹ́. Sàrùmí ò jáde ńjọ́ kan kó ní súnà bàbá àwọn ṣe eléyìí burúkú ayé àtàkì àmàlẹ́yìn pípò yìí ní bàbá tá a mọ̀ nílọrin tá a jọ wà bẹ̀ yìí, ní bàbá tá a mọ̀ tí èpè wọ́n júwe fún wa, tá a mọ̀ wọ́n látòkè délẹ̀. Jàbàtà nìkan òun lọmọ ọkọ láàrin gbogbo ẹ̀yin yòókù, ọmọ àlè ni. Ẹ wá wo ìjọ tí ìtàfimọ̀ pé Jàbàtà nìkan lọmọ ọkọ láàrin yín. Níjọ́ tí ẹ ti máa gbọ́rọ̀ Jàbàtà láyé, ǹjẹ́ ẹ rí fídíò rẹ̀? Èmi ò rí o, èmi ò rí o. Fídíò tí mo rí nípa Jàbàtà oníjọ́ tí nìkọ́ọ̀sù tó ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti Malami Ubandoma àti Shehu Yahya Alfulani ńgbà tó fọ̀kán sẹ́, kò sì mọ̀ pé ń rìkọ́dù ohun ìgbà tó mọ̀ sí ó da gbogbo ẹ̀rú ni. Jàbàtà nìkan lọmọ ọkọ láàrin gbogbo ẹ̀yin yòókù, ọmọ àlè ni. Ọmọ àlè ni gbogbo yín. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń kàdí sí làánà Allahu lil-musawwirin, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, làánà Ọlọ́run ó bá yín láyé ìkẹ́tùkù, yóò tún wá bá yín nù sáré jẹ́ sọ̀dí fún ọ. Ìwọ tó ń sọ pọ́lọ́ ń sẹ́bi lé ẹni ó bá ya fọ́tò tó o sì nígbàgbọ́ rẹ̀ pé bó ti rí nù nítòótọ́. Ọ̀yà o, ọ̀yà o, ọ̀yà o, ọ̀yà o. Lópin ìgbà tó o bá ń ṣe fídíò báyìí táyé ń rí o, kò sí ní tó lè ní kí lànà Ọlọ́run má bà o, torí fídíò òun tún lágbára ju fọ́tò lọ, because fídíò tá à ń ṣe yìí méjì ni ló lè mú jáde. Ẹni tí ń wò mí báyìí yóò kàn screenshot ẹ̀ ní ó ti ya fọ́tò, fọ́tò ti di yíyánu. Aláwa ń sọ fún yín wípé ẹ ní làákàyè, kàkà tẹ́ fi tún ẹ̀sìn sí, ẹ̀ ń ba ẹ̀sìn jẹ́ ni. Tànàbì sọ́ọ́lì látún sọ yìí. Ọlọ́run wa ní idh qala lahum akhuhum Salihu, nígbà tọmọ ìyá wọn tí ń jẹ́ Sọ́ọ̀lù tí ń sọ fún wọn pé alla tattaqun, sí ẹni bẹ̀rù Ọlọ́run, inni lakum rasulun amin. Ẹ wo ó di mẹ́rin tí ń ká o, rasulun amin. Ẹ wọ̀nà tí wọ́n ń gbà, tí wọ́n ń gbà, tí wọ́n fi ń bá wọn àjọ wọn, tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀. Ẹ wọ̀nà Abdulfatai eho oníjàbàtà ń ṣe fídíò, mo lè mi ò rí, ó lè wà o, ó lè wà o. Ẹ wàá rí i pé tó bá wà náà, ẹ rí i pé kò dàbí tàwọn eléyìí, gbogbo prógámù fídíò ni wọ́n ṣe. Ẹ rí, because tó bá yẹ pé báwọn eléyìí ti ń ṣe fídíò lòun náà ń ṣe fídíò rẹ̀, ó pọ̀ ń ta, ọ́díò là á máa gbọ́, ohùn rẹ̀ là á máa gbọ́. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní bẹ tó já sí pé nǹkan gbọ́ jàbàtà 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 jàbàtà, ọ̀pọ̀lọpọ̀ ni ò dáa mọ̀ títí dòní tí ìbá ipá àtàjọ wà náà lù yìí. Fọ́tò ẹyọ kan iná ní kálukú sì máa rí, àmọ́ àwọn tán ya fọ́tò tó dàbí àgbànà kí ń bẹ̀ báyìí, ẹ ti máa fọ́tò bí àbúrò dúdú báyìí tí ó wọ aṣọ white tó pọ́n mọ́ lọ́rùn. Fọ́tò ẹyọ kan tá a máa rí nípa rẹ̀ nánu, tẹ́ẹ̀tì rí i pé fọ́tò náà bí ìgbà tí wọ́n jí ìyá ni. Ẹ mo fi sọ pé Jàbàtà nìkan lọmọ ọkọ nínú gbogbo yín, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní gbẹ̀tẹ́lẹ̀ ń pèrè àyín sálàfí, gbogbo yín ọmọ àlè ní. Àtọ̀gá níjà ni, àtọ̀gá ń parí ìjà ni, Òkúrọ̀ gbogbo yìí. Tànàbì sọ́lì òtúnù. Ẹ tún wá wo tànàbì Lúùtù alayhi salatu wa salam. Ọlọ́run sọ pé kàdàbàtì qawmu Lúùtì lil mursalin. Àwọn àjọ ànábì Lúùtù wọ́n pe àwòjíṣẹ́ àwọn Ọlọ́run nírọ́. Ìsìnkọ́lá làwọn akhuhum Lúùtù. Ẹ tún wò ó, nígbà tí ọmọ ìyá wọn Lúùtù, nígbà tí ń bá wọn, tí ń sọ fún wọn pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run ni. Òun náà tó wá sọ pé inni lakum rasulun amin. Ohun kan náà ní gbogbo wọn ni wọ́n fi ń bá àwọn ìjọ wọn sọ̀rọ̀. Mabalukum, kí ló sẹ́yìn? Gbogbo àwọn tí Ọlọ́run rán àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan tá à ń sọ yìí, gbogbo àwọn tọ́lọ́run rán wọn sí lọ́tọ̀ọ̀tọ̀, kèfèrí tààrà ni wọ́n o, òbúkú kèfèrí. Ọlọ́run sì ń jóyè wa pé ọmọ ìyá ni wọ́n, ìmú ọmọ ìyá ni wọ́n mú wọn, ìbásọ̀rọ̀ ọmọ ìyá sọmọ ìyá ni wọ́n ń bá wọn sọ̀rọ̀. Kí ló sẹ́yìn? Ẹ̀yin ò lè kírun lẹ́yìn Sufi, gbèǹlé tẹ́ kírun lẹ́yìn Ṣíà, ẹ lè kírun lẹ́yìn Tìjàníyà, ẹ lè kírun lẹ́yìn Kọ̀dìríyà, ẹ lè kírun lẹ́yìn Ìkìlàsíyà, Ṣàṣàlíyà, ẹ lè kírun lẹ́yìn kankan. Ibẹ̀lẹ́ ti tún máa sọ pé àwọn kan TMC, àwọn kan Mùdákálà, tẹ́tì tún máa gẹ́ra yín, tẹ́ máa gẹ́ra yín lọ́tọ̀ọ̀tọ̀. Allah tattaqun, kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Inni lakum rasulun amin. Báwọn ànábì Ọlọ́run yìí bí wọ́n ṣe ń bá àwọn ìjọ wọn sọ̀rọ̀ nù. Bákan náà ẹ tún wá wo tànábì Shu'aib alayhi salatu wa salam. Ọlọ́run ní wa ila Madiyana akhahum Shu'aiban. Àwọn Ọlọ́run la rán lọ sí Madian, akhahum, ọmọ ìyá wọn tí ń jẹ́ Shu'aib. Ọmọ ìyá lọ́lọ́run pé gbogbo àwọn ànábì yìí pẹ̀lú àwọn kèfèrí tọ́lọ́run rán wọn sí. Kí wá ló sàwà tó fi já sí pé gbogbo ẹni tí ò bá ti jọ wá ní kí ṣòkòtò lókè, gbogbo ẹni tí ò bá ti jọ wá níbi kó fi irun gbọ̀n lẹ̀, ó ti di kèfèrí, kìí sì sọmọ ìyá wa. Aláwọn kèfèrí gẹ́gẹ́ ẹni Ọlọ́run pé àwọn ní ń pè lọ́mọ ìyá fáwọn ànábì Ọlọ́run tó rán wọn sí. Àwọn náà wá bá wọn sọ̀rọ̀ níbà sọ̀rọ̀ ọmọ ìyá sọmọ ìyá. Irú òṣùlùbù táwọn bàbá wa lónìí tí wọ́n fi ṣe dáwà, lidhalika kanati da'watuhum dáwàtà muthimiratan najiha. Ìyẹn ló jẹ́ kí dáwà àwọn tí wọ́n ṣe ìlójú ó sèsóre, ìlójú ó sèsóre. Ẹ̀yin kàn dé from nowhere, ẹ lọ lè gba àkídà àbìkan, ẹlẹ́ǹgbẹ́ bọ̀ wá nù lúwa. Ilé táwọn bàbá wa mọ, ẹ̀yin wá di ẹ fẹ́ máa wò bó lẹ́sẹ̀ jèrè. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní lè an yahdiya Allahu bika rajulan wahidan, kọ́lọ̀n tí àtọwọ́ rẹ kó fi fi ẹnìkan ṣoṣo kó fi mọ̀nà, khairun laka mina dunya wa ma fiha, ó lóore fún ọjọ́ ayé àti gbogbo tí ń bẹ láyé lọ. Ẹ wo iye àwọn èèyàn tí àwọn bàbá yìí wẹ̀ sí Islam. Ìrísí yín, ìhùwàsí yín, ìsọ̀rọ̀ sí yín, ìbánisepọ̀ yín kò pè àwọn èèyàn sínú Ìsìlámù yín, lé àwọn èèyàn kúrò nínú Ìsìlámù ni. Ẹni mo fi sọ yìí pé sàlàfíà ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àtibọ̀tán yín, ẹ bẹ̀rù àtibọ̀tán ní tìtorí ń tẹ́ jẹ tẹ́ kìbọ̀nù, ẹ sì ń ba gbogbo nǹkan jẹ́.
Ẹ sì ń da gbogbo nǹkan rú torí ń tẹ́jẹ̀. Ó wá já sí wípé iṣẹ́ kọ́ńtíráàtì ilẹ̀ wa ń ṣe fáwọn ńlẹ̀ Yorùbá. Kọ́ńtíráàtì táwọn alágbáwá gbé fún yín, ṣé kọ́ńtíráàtì lẹ́sìn? Because gbogbo tẹ́ wá ń preach nílẹ̀ Yorùbá ni ntẹ́ gbowó rẹ̀ ni, ntẹ́ gbowó rẹ̀ ni. Kọ́ńtíráàtì yẹn lẹ́ wá sí fáwa nílẹ̀ yìí. Àwọn òpònú kan bẹ láàrin yín tó yẹ pé àwọn ọ̀rọ̀ náà lẹ lágbáwá o, wọn ò rí bí lọ. Àmọ́ làákàyè tiwọn, làákàyè wọn kúrú. Àwọn gbàtànjẹ látẹnu tiyín tí wọ́n rò yí pé dáwà sọ́ọ́díkọ̀ ní dáwà tẹ́ gbé wá, làwọn náà bá bẹ́ lù ni wọ́n bá bẹ́ wulẹ̀, làwọn náà bá ń jà lọ lérí ọ̀nà dáwà yín, tí wọ́n mọ̀ pé àwọn ti ṣòfò ayé àti tàlìkíámà látara títẹ̀lé táwọn tẹ̀lé yín. Tí wọ́n mọ̀ torí gbogbo orú àwọn yẹlmọ̀ yìí ò ní sìn tí àwọn yẹlmọ̀ yìí tiẹ̀ ti bá ayé, ó ti ṣòfò, ó ti ṣòfò because ń fa ọgbà Ọlọ́run yá. Ọ̀nà tí ń gbà ṣe dá wà sọ́nà tálùkùránì ní ká gbà ṣe ni. Ká bú àwọn àgbàlagbà, ká yàkàyàkà wọn. Pẹ̀lú ọkọ̀ pòun ṣe dá wà. Àti èyí sẹ́rí ó tẹ̀ tó èyí Nàkíbùlà Gínámù, èyí tí ì rí ẹni tó ya ọmọ àlè tó láyé àti láìkè àmọ́ nínú gbogbo àwọn táláwọn ṣe sàlàfíà pẹ̀lú gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí. Àníṣe jàbàtà ọmọ ọkọ jàbàtà eléyìí ibu Nàkíbùlà Gínámù tí ń fọlọ́pàá tẹ́tí àwọn èèyàn nígbà wọn ń sọ̀tàn bàbá rẹ̀ fún, kí ni òjò òun jáde kó jáyé mọ̀ yìí pé bàbá àwọn inú náà ló wà tí bàbá rẹ̀ ṣe jálàbí kú. Kí ni òjò jáde kó sọ bàbá rẹ̀ ṣe jálàbí kú ni, kó jáde kó ṣépè pé bàbá àwọn òṣòwò, kó wá ṣe pé ẹ rí pé mùbáhálà ní máa pariwo gbogbo gbà, kó wá ṣe mùbáhálà ọ̀nà, kó wá ṣe pé òun wípé n tóun sọ yìí tóun bá fi parọ́ kóun fojú sunkún gbogbo tóun bí lọ́mọ ẹni ó ṣe pé bàbá àwọn òṣòwò. Kò kí Nàkíbùlà Gínámù kó jáde kó sọ bàbá àwọn òṣògùn, bàbá àwọn òsànánkàlì, kó jáde kó sọ, kó jáde kó sọ fún gbogbo ayé, kó sì ṣẹ́ ìpè ìpè bàbá àwọn òṣè jálàbí tẹ́ kú, tóun bá parọ́ kóun má rí dùnú lára gbogbo tóun bí, kó sì fọwọ́ rẹ̀ gbé gbogbo ọmọ rẹ̀ sìn. Ẹni sọ bí tí máa wí bóun náà ti máa ṣépè nu o, bí tí máa ṣẹnu ẹni ó jáde kó wí. Ìgbò wa mọ̀ bẹ́ẹ̀, kí ni òjò jáde kó sọ fáyé wípé bàbá àwọn inú náà ló wà, àfi jàbàtà nìkan. Eléyìí ibú ọmọ, eléyìí ibú ọmọ tó wá ná fún bàbá rẹ̀ látàyé. Bàbá tó yẹ pé wòlíì Ọlọ́run ní lọ́dọ̀ tiwa, wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run ní bàbá náà, òun sì nínú náà ló wà. Kí ọ́ dé tẹ̀yìn yòókù tẹ́ ẹ̀ lè ṣe àlọ́ máa lè nìyí. Náà èyí tí mo wá fẹ́ fi parí ẹ̀ òun ni wípé Ẹ dákun, ẹ má bá mi share program yìí torí tọ́lọ́, ẹ má bá mi share rẹ̀ dáadáa, ẹ bá mi share rẹ̀, ẹ bá pín ká. Èyí tí mo wá fẹ́ fi parí ẹ̀ òun ni wípé bẹ̀ẹ̀ látẹ̀rí Muftau Ìwó, Uzairu Ìwó, àwọn tó ni àti gbogbo àwọn tájọ kù ní Ìwó, ó fi dé rí Fàtá Ìbàdàn, Ajígini Arìngíní, Ẹ̀sàsàlẹ̀, Mukaila, ó fi dé rí gbogbo àwọn tí wọ́n jọ kù nìbàdàn. Kọ́dà mo tún fi sákìsàkì sákàsàkà mo fi kún un tó eléyìí ibú rẹ̀ síbó náà lóhun tó ẹ̀sìn sí ni ọmọ bàbá ológogoro, mo fòun náà kún ti Ìbàdàn tó Ìbàdàn ní ń gbé. Ó fi wá dé rí Kùtẹ́bí, ó fi dé rí Akóredé, ó fi débi Abdulrauf Bello tatún ni, àti gbogbo àwọn àmùkòkò wíyà, Èjìgbò wíyà, gbogbo wọn pátá látòkèdélẹ̀ ní ọdún tí ń bọ̀, ní ọdún tí ń bọ̀ tí Olúbàdàn tó bá fẹ́ gbé eégún olóòlù jáde, tó kéde jọ́ tí eégún olóòlù ó jáde, ìjọ́ tẹ́gún olóòlù ó jáde òní, tí ẹ bá jáde kẹ́ ẹ kó gbogbo àwọn ẹlẹ́hàá yín, kẹ́ ẹ kó wọn jáde, ẹ ní pàdé àwọn Ọlọ́run. Gbogbo àwọn ẹlẹ́hàá yín kẹ́ ẹ kó wọn jáde, kẹ́ ẹ wá kó wọn lọ lè pàdé eégún olóòlù. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní pàdé àánú Ọlọ́run. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀. Ìgbà wọn láàmọ̀ yìí pé ọmọ ọkọ ní yín tòótọ́. Ẹ ti wọ́n. Ẹ mà bóyá ẹ rí fídíò ọmọ tí tó lọ lè ya fọ́tò olóòlù. Ah, ok. Èrì fóònù eléyìí ní fídíò yẹn wà. Ọmọ tó lọ lè ya fídíò olóòlù. Ṣé ẹ rí fídíò rẹ̀? Ṣé ẹ rí? Ẹ̀yin náà dẹ́jà. Alukurani ni lakun dín lakun dinukum waliya din. Nta Alukurani wí nu. Ṣé n tẹ́ gbàgbọ́ ń bẹ̀ nu? Kí ló kàn yín pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn? Ẹ pè wọ́n ní ọ̀nà tó mú ọpọlọ. Ud'u ila sabili rabbika bil hikma. Ẹ̀wọ̀n tọ́lọ̀ nǹkan fi bẹ̀rẹ̀. Bil hikma. Làákàyè, wisdom. Ìní ẹ fi pè àwọn èèyàn sínú Islam. Ud'u ila sabili rabbika bil hikma. Wisdom. Ẹ fi pè àwọn èèyàn. Wàlẹ̀mọ́ ìzọ́tẹ̀lẹ̀ asana. Ẹ tún wá wò, ẹ wo máa ń sọ yẹn, Ọlọ́run tó wá kọ̀ yádà rẹ̀. Mo kọ́ yádà ni. Alẹ́ yìí pípù yìí, tí ẹ bá ń bá lọ bẹ́ẹ̀ tí ń bá lọ yìí, kò sí ní tó lè ní ẹ láti bọ̀ tán. Ìpele ẹlẹ́ẹ̀kejì nù. Hikima là kọ́kọ́ tá a lè fi pèèyàn sínú Islam, wisdom. Ọlọ́run wa tún ní wàlẹ̀mọ́ ìzọ́tẹ̀lẹ̀ asana. Ọlọ́run tó wá kọ̀ yádà máa ń sọ, kì í ṣe irú wá sí eré ibú tẹ̀yìn ṣe. Ẹ̀sìn wa ní apá, kì í ṣe irú ọ̀nà ọ̀nà ńkọ́. Wàlìmọ́ ìzọ́tẹ̀lẹ̀ hasana, wáàsí tó dáa, wáàsí tí ò ní mú èébú dání, wáàsí tí ò ní mú kórìíra dání, ìlọ́nà ní kẹ́sì fún wọn. Wala tujadilhum illa billati hiya ahsan. Mùjádàlà lẹ́lẹ́kẹta. Mùjádàlà ń sì ní ìbáraẹni fa nǹkan, ìbáraẹni jiyàn. Ó gbọ́dọ̀ ní tí ó gbé yín lọ síbẹ̀. Tó nǹkan bá tún wá gbé yín lọ síbẹ̀, ẹ tún wá lò method tó dáa ńlá Al-Qur'an tún ní ẹ lò. Ọlọ́run tó ní kẹ́ ẹ má bu ẹ̀sìn wọn, Ọlọ́run ò mọ tí ń ṣe. Ẹ̀sìn tán láwọn ń sìn, tán láwọn nígbàgbọ́ sí, tán láwọn ń ṣe, ṣé Ọlọ́run kó dáa?
Àmọ́ lọ́dọ̀ tí wọn kò sí ń tó tó lọ́dọ̀ wọn, Ọlọ́run wa ni ẹ má bu, ká má wàá bu Ọlọ́run tiyín. Gbogbo àwọn nǹkan yìí lẹ̀ gbọ́yé ẹni òye yín. Àwọn understand Ọlọ́run tí yín tẹ̀ ń sọ lọ́dọ̀ wọn, Ọlọ́run tiwa táwa ń sìn, àwọn ò rí nírìí pé ó ní fálù kankan. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí nírìí pé he exist. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì rí nírìí wípé Ọlọ́run tiwa òun ní í ṣe gbogbo oore, mímí lòkè mímí lọlẹ̀, lílọ bíbọ̀, jíjẹ múmu. Àwọn ò rí nírìí pé Ọlọ́run ní í ṣe. Àwọn ò rí nírìí wípé Ọlọ́run ọba òní òun ní ran òòrùn láàárọ̀ tí mú wọ̀ nírọ̀lẹ́, wọ́n rí nírìí bẹ́ẹ̀. Àwọn ò rí nírìí pé Ọlọ́run ọba wa òun ní rọ òjò láti sánmà, tójò náà ó rọ̀, tílé ó tutù, tí irúgbìn ó jáde táwọn ó jẹ́ mbẹ́. Àwọn ò rí nírìí bẹ́ẹ̀. Wọ́n rí nírìí bẹ́ẹ̀ bí tí wù kó mà. But ọ̀nà wo lẹ́gbà sọ? Ọ̀nà wo lẹ́fi bá wọn sọ̀rọ̀ yẹn? Wọ́n understand nìyẹn. Báwo ni wọ́n ṣe fẹ́ make wọn understand? How can you make them understand? Ọ̀nà wo lo fẹ́ gbà tó fi mú wọn understand? Níta Al-Kùránì ń bọ̀ sọ̀rọ̀. Gbogbo tí wọ́n jẹ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, gbogbo ẹ̀ lẹ́wà fail mbẹ́. Gbogbo ẹ̀ tẹ̀ pẹ̀lú ayé sálàfì, ẹ fail, ẹ fail níbi hikma, ẹ fail níbi mọ́ìsọ̀ asana, ẹ tún wá fail níbi almujadala billati iya ahsan, ẹ tún fail mbẹ́. Kò wá sí àṣírí tí ń bẹ lábẹ́ failure yín níbi gbogbo nǹkan yìí tó tayọ wípé contract, iṣẹ́ contract lẹ́ ń ṣe, ẹ̀ ń execute contract tẹ́ ẹ gbà ní ní tó jẹ́ fail ní gbogbo àwọn nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà tí ò bá ní làákàyè, tí ò ní ronú, yóò máa wá rí yín rí pé wallahi iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe. Iṣẹ́ Ọlọ́run ti bò. Kò sí ẹnìkan ṣoṣo nù wọn báyìí tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Ẹnìkan ṣoṣo tí ń ṣiṣẹ́ Ọlọ́run nínú wọn kò sí. Ìyẹn láyà fi o. Kò sí ẹnìkankan nínú wọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Wallahi wọn ò ṣiṣẹ́ Ọlọ́run. Muftawu wo ṣiṣẹ́ Ọlọ́run. Ẹni tí ó bá lọ́pọlọ dáadáa tó mọ̀ yẹn stọ́dì, ẹ ti mọ̀ yí pé òṣèlú leléyìí fẹ́ ṣe. Wàláhì tàláhì òṣèlú ló fẹ́ ṣe. Mo fi Ọlọ́run mo fi búra. Bàbá ńlá olóṣèlú ẹni wọ̀bọ̀ yẹn kò sí sí Ọlọ́run. Uzeru sì ní Uzeru wo ni wí o, sọ̀nbí lòun, sọ̀nbí ni. Bàbá Muftau yẹn gbọ́n jù lọ, wàláhì ó gbọ́n jù lọ. Kò yàtọ̀ sí kéèyàn ju okùn síyàn lọ́rùn kó kàn máa wọ́ lọ. Ọ̀nà tí ń gbà lọ eléyìí ò nà. Kò sí sí Ọlọ́run. Ṣékùtẹ́ bí ń ṣiṣẹ́ Ọlọ́run? Ń ṣiṣẹ́ Ọlọ́run? Wàláhì kò sí sí Ọlọ́run, kò sí sí Ọlọ́run. Ṣé Fàtáyì ń ṣiṣẹ́ Ọlọ́run? Àbí ajígínní ànìgínní ànìgínnígínní wọjà ṣé ń ṣiṣẹ́ Ọlọ́run? Mukaila, mo tiẹ̀ gbọ́ sí ti Adisa tán ní í ṣe kọ́lọ́n kó wọlé àná Muhammad kó bá aránṣẹ́ àánú sí i, kọ́lọ́n bá aránṣẹ́ àánú sí i, kó má fa burú sí i, kó má fi ṣe àwa náà, kó wọlé ànábì lọ́dọ̀ lọ. Ṣé ń ṣiṣẹ́ Ọlọ́run? Wọ́n á ṣiṣẹ́ Ọlọ́run. Contract Ńlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ rí òun contract ni wọ́n ń ṣe, ńlọ jẹ́ ká fail, ńlọ jẹ́ ká fail. Wàláhì tàláhì. Fattaqullaha fataki wàláhì máa jawarati kọlíbà mórí hẹ́n ẹ̀ẹ́là wàsọ. Ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo àwọn bàbá àti wa ẹni wọ́n fi ṣe dáwà, ẹni dáwà wọ́n fi wà mùsímírà. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ẹni kí kálukú yín kẹ́ ẹ lọ lè lò, ẹ lò bẹ̀rù Ọlọ́run débi tẹ́ bá sí kẹ́ fi lè láti bọ̀ tán dáadáa, kẹ́kún má fi lè gbẹ̀yìn ọ̀rọ̀ yín, kẹ́ fi má kábàámà gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ dákun, ẹ bá ń ṣe ẹ programu yìí dáadáa. Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fún gbogbo wa. Ìmáàmù wa Abdulhakeem, ẹ̀sìn, jazakumullahu khaira. Àfàwà Aminullahi Zubair, ẹ̀sìn, Ọlọ́run bá dó tì yín, ó fi kárí gbogbo iye wa pátá. Ọ̀rẹ́ mi Khalifa Islam and Sufism, baba Khalifa ní London, jazakumullahu kullal khair. Àfàwà àgbà dẹ́dù, jazakumullahu kullal khair. Ọlọ́run bá ń dó ti gbogbo wa, yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí kálukú wa ń béèrè lóore láàánú, ọlọ́mọsá dàlẹ́ wa lọ́wọ́. Àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn, àlékún àsìkí, àlékún ìsìjàbà, ọlọ́mọsá bá ṣe fún Mọ̀lánà Mudirul Markaz. Ẹni tí gbogbo ń bá jà tí wọ́n ń bínú tó sì jù yín lọ, ó ju bàbá yín lọ. Wàláì tàláì, Mùdírù yìí sẹgbẹ́ bàbá ńlá bàbá yín, mo fà Al-Kùránì mo fi sẹ́yìn. Òun náà lè sáfẹ́ gbọ́ òun mọ́. Ẹ̀yin láyé ò ní gbọ́ mọ́, ẹ̀yin lẹ́ ní já mọ́ nǹkan kan mọ́ lọ́dọ̀ ayé. Wàláhì tàláì, torí pé àníyàn tí kálukú fi ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, àníyàn tí kálukú fi ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, a sì máa ta lẹni tí ń sin lọ pẹ̀lú dáwà rẹ̀, táwa lẹni tí ń sẹ lọ pẹ̀lú dáwà rẹ̀. Mùdírù ń ṣe dáwà, wọn ń sin lọ pẹ̀lú ẹ̀, ẹ̀yin ń sẹ lọ ni. Àfàwà Abu Useya, jazakumullahu khaira. Yusuf Ahmad, jazakumullahu khaira. Àfàwà Yusuf Adébọ̀wálé Nordin, ẹ kú gbogbo gbà, Ọlọ́run bá dó tì í. Prince Adesina Oneyo, àwọn èèyàn wa nù, jazakumullahu kullal khair, àwọn èèyàn wa nù. Àfa Alhaji wa Lukman Azeez, ayakunwala, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Àfa wa Ibrahim Abdullah, ẹ ṣeun gan, Ọlọ́run ó dó tẹ̀yìn náà o, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfa wa baba Mudiru Markasi Nurul Haq, Sheikh Abdallah, Ọlọ́run kó bá wa dó tẹ̀yìn, kó bá wa wà pẹ̀lú yín, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ó fi kárí gbogbo iye wa pátá tọ́lọ́run kádàrá pé àjọṣe prógámù ọ̀sán yìí. Gbogbo tí kálukú wa ń béèrè lóore láàánú, ọlọ́mọṣàṣe fún ẹnì kọ̀ọ̀kan wa, àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má fi wálẹ̀, Ọlọ́run má dá wa dára wa, má jojú tì wá. Bó ti wù kí ọ̀tá sáré tó láyé, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá wa bèlè pọ́wọ́ wọn tẹ̀ wá, bèlè pé wọ́n borí wa. Ọlọ́run jẹ́ àmà jẹjọ ọ̀tá ni, Ọlọ́run má jẹ́ ọ̀tá ó jẹjà wa, àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Alhaji Malik Aribitọ, jazakumullahu kullal khair, ẹ̀sìn kò ní bàjẹ́ fẹ́yìn náà. Àfàwà Abu Usiniya Agbolo Ajé ìrúkọ yóò kàdá. Àwọn bíi wípé what about Alfa Two Face? Alfa Two Face mẹ́mẹ́jì. Ọ̀rẹ́ mi àfàwà Kudusi Mustapha, jazakumullahu kullal khair. Alfa Two Face mẹ́mẹ́ òun kò mọ̀ gbogbo ohun tí kálukú bá ṣe ní ogbà. Kàkàkídà Abu Husseiniya, wọ́n ní salam to kàkàkí. Èyí tí rí kàkàkí, ọ̀rẹ́ mi ò, èyí tí rí kàkàkí o, èyí tí rí kàkàkí, èrò pẹ́ join life yìí. Ọ̀rẹ́ mi àtàtànù kàkàkí Ìlọrin, ake kàkàkàkà kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́ ọba gbọ́ kí ni ó sì lọ́dọ̀ kàkàkí. Ẹ wá lẹ̀ ń wá kàkàkí kí ẹ lọ lé ọba.
Ibi tí kàkà kí ń gbénu ẹ̀ bá ń bẹ̀. Afa Muhammadu Adesina Qasim, jazakumullahu kullal khair. Ọlọ́run kó mọ́sá bá ń gbàdúrà kálukú kó wọlé àná Muhammad lọ́dọ̀ lọ́wọ́ ọlá al-Qur'an al-azim, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam. Ẹ̀dá ọ̀kẹ́ bá ń ṣe program yìí dáadáa. Barakallahu fikum.